Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ajá Jámánì, olóṣó Libya, olórí burúkú, ẹni àfọ̀rọ̀lọ̀ tó ní tòun bàjẹ́. Kò má sí nǹkan tí ìwọ náà ń pera ẹ̀. Wèrè ṣàkí ń ṣe bí ọ̀rá, ìwọ náà máa fi ń fọ́ǹkì. Òpònú, olójú kan láàrin àwọn afọ́jú. Ó mọ̀ pé ìwọ ó tó dàbí pé ìwọ lójú ẹ tó là díẹ̀ láàrin àwọn wọ̀wọ̀. Ó wá gùn wọ́n gàràgàrà, ó ń ṣe bí ọba. Ìwọ náà ń ṣe bí ẹni tó ti arrive. Aláyé bàjẹ́ tí ẹ ti yẹ̀. Olórí burúkú, ìyẹn nílé ayé tiẹ̀ tí wọ́n máa mójútó. Aláìní làákàyè. Òun sọ lánàá, òun sọ nù chat ẹnu olórí burúkú ẹ̀ ń yọ̀ yọ̀yọ̀yọ̀. Òun ẹnìkan ń ba ti olè Ìdúmọ̀tà jẹ́. Ó ní wọ́n ń ṣe gbá, wọ́n ń ṣàwò. Ẹjọ́ ò ń ṣẹjú ẹ̀. Tẹnu olórí burúkú ẹ̀ fi ń yọ̀ bí ilá. Bí ẹjọ́ woman yẹn tó wá ń sunkún egbére báyìí. Ẹ̀yin títí yín ti yẹ̀, táyé yín ti tà. Ṣé Lizozo tòótọ́ ayé ẹ̀ tó kéèyàn fi pawó? Rádaràda tó ń ṣe lórí social media ó tó kéèyàn fi powó lọ́tọ̀. Ìwọ sọ pé wọ́n ń ba ayé ẹ̀ jẹ́. Àwọn tẹ́yìn ń bà láyé jẹ́ ńkọ́? Bó ṣe máa rí inú ayé nìyẹn. Gbogbo wo lè sùn ká kọrí síbì kan náà. Ṣé ẹni tó lórí burúkú tí wọ́n ń ṣiṣẹ́ fún ìyó olè Ìdúmọ̀tà, òun ò bá ayé àwọn èèyàn jẹ́? Ó máa adúrú ayé àwọn èèyàn tóun ti bàjẹ́ lórí social media tọ́lọ́run ò gbà fún un. Lára ẹ̀ náà ni Queen Mother tó ń ṣe nǹkan rere ń sìn. Kò mà sí bẹ́ẹ̀ ṣe olóṣó olódo oníkinní, ọmọ ẹ̀ ṣe gbá, ọmọ ẹ̀ ṣàwo, kò mà sí bẹ́ẹ̀ ṣe bàjẹ́ tó. Ọlọ́run ni ò máa gbà fún yín. Olórí burúkú ẹ, olórí burúkú tiẹ̀ gbàràn mí gbẹdẹ lẹ́rù yìí. Lọ́rọ̀ tó yìí ṣẹlẹ̀ of recent, akọrin akọrin tí Tọ́pẹ́ Àlàbí ò máa kọrin fún yín, kò máa sí nǹkan tó fi wé lórí social media, kò sí nǹkan tó fi wé lórí page ẹ̀. Olórí burúkú, ìwọ ni wọ́n wá jáde ló ní wọ́n ń ṣe gbá, wọ́n ń ṣàwo fún olórí burúkú olè Ìdúmọ̀tà tó ń tẹ̀lé. Kò ní yẹ yín papọ̀, ẹ̀ ní ṣa nǹkan tó dáa jẹ. Olórí burúkú, ìwọ ń sọ̀rọ̀ monetization, kí ni ìwọ jókòó tì? Olùsìdàbòdélẹ̀ Facebook, alápámáṣiṣẹ́, òkú ọ̀lẹ̀. Kò ń ṣe nǹkan tí ìwọ náà jókòó tì nìyẹn. Kò ń ṣòwò monetization ìwọ náà ń jẹ. Ṣé o níṣẹ́ lọ́wọ́ ní Germany tó wà ní? Oníṣẹ́, oníṣẹ́ ò lábọ̀, jọ́kọ̀bọ̀ ní ẹ̀. Olòṣì, jọ́kọ̀bọ̀ ní ẹ̀. Tí olórí burúkú nǹkan tó lóo gbélẹ̀ táwọn èèyàn ń dáwó, àwọn òpònú tí wọ́n ń dáwó fún ẹ, tí wọ́n ní kẹ́ ẹ máa fi ran àwọn aláìní lọ́wọ́, ṣé bí ìwọ náà jókòó tí àti monetization? Ṣé o ní business tó gbé dání ni? Ọ̀lẹ ní ẹ, o ti tògo ẹ ń Libya. Ìwọ nìwọ máa jáde tó máa máa sọ̀rọ̀ sáwọn obìnrin ẹgbẹ́ ẹ, ẹnu ẹ wọ̀ ń gbé ẹranko lásán kejì ajá. Ìyẹn lọ̀rọ̀ ìdílé ẹ tó máa lọ mójútó. Bàbá ẹ tó wà ń Jẹ̀bú Igbó tó mú àmújá kọ́tà lójoojúmọ́ yẹn, ò ní lọ gbájúmọ́ yẹn. Ìwọ lórí burúkú, gbogbo yín tẹ́ kóra yín jọ sínú wọ̀wọ́ yẹn, ẹ ti léere jáde. Wọn ò fìfẹ́ tọ́ yín, wọn ò fìfẹ́ wò yín. Orí burúkú òní wọ́n fi kọ́ yín láti kékeré. Orí burúkú tí bàbá ẹ ṣe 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 tí at his age, bàbá ẹ is either kó wà in his late 60s or kó wà in his early 70s. Ó yìn sórí burúkú ká ń Jẹ̀bú gbóǹbẹ̀ yẹn, ó sì mú àmúkájá kọ́tà ká tó yẹ pé ojoojúmọ́ náà fi ń lọ gbé nínú gọ́tà. Ìwọ òpònú aláìní làákàyè, ìwọ ló máa jáde síta tó máa máa bú bàbá oníbàbá, tó máa máa bú ìyá oníyà. Ìwọ tó yẹ pé àwọn family ẹ̀ ò ṣe é rí, ìwọ tó yẹ pé tẹ̀ ò parí nínú Ìjẹ̀bú-Igbó yẹn, ìtàn ẹ̀ ò parí. Bàbá ẹ̀ bó ṣe ń já sí kòtò tó ló ń já sí gele, ló ń já sí gegele lójoojúmọ́ níbi àmupara. Bàbá òṣì tó yẹ kó o lọ rọpa ńlé, olórí burúkú. Ìwọ yìí kan náà ló máa jókòó sí social media, ló máa máa ṣorí burúkú. Ọ̀rọ̀ ìdílé tiẹ̀ náà kò dẹ̀ dùn ún rí, ìdílé ò dùn ún rí. Ìwọ ọmọ tí wọ́n wá tún wò pé o tún lè gbógo ìdílé ga, ìwọ ló tún wá ṣorí burúkú yìí. Olòṣì, wọ́gun ò tí ì rí jẹ. Ìwọ tó wà l'abroad, kó lórí burúkú ẹ kó tó máa kó, ìwọ tó yẹ kó o faṣẹ́ mọ́ra, kó earn in hard currency, o tún wá ń gba náírà, o tún ṣiṣẹ́ náírà. Sórí páyé ẹ ti bàjẹ́ ẹ́? Olóṣò Jámánì, sórí páyé ẹ ti bàjẹ́? Olórí burúkú aláìlójútì, akédanidání, ó ṣara rínrin bí ara èṣù.